Ẹ̀wẹ̀ sọ́ọ̀ dédélé àwárí Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀ bá mi yé mi, ẹ̀gbọ́n mi, ẹ̀bí mi, mú kí dédélé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ètò wa, ètò wẹ́ òun rà mú wá wẹ́ o. Yes, àkí gbogbo ilé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀yin bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò, gbogbo ilé pátápátá làkí. Àwa ò lólódì. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ẹ wò, ṣe rí ọ̀rọ̀ ìyànjú wa, ó máa ń connect mọ́ ìmọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Nínú Queen Esther lówùúrọ̀ yìí, a sọ̀rọ̀ nípa bí ènìyàn bí ó ṣe lè máa rántí wípé Ọlọ́run tá à ń pè yìí tó jọba àánú, bẹ́ẹ̀ náà ló tún sọ fún wa wípé bó ti wù kí ẹkún pẹ́ di alẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀, pé ọba àánú lòun, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò fẹ́ ká máa ṣèkà. Ṣé ti rí báyẹn? Ìwọ obìnrin, obìnrin ni ẹ́, o kúrò, o mọ̀ọ́mọ̀, o dìde. Bóyá o kàn rò ó lọ́kàn ẹni, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ibi. Ta ló ń ṣe bí sí? Ẹni tó ń ṣe bí sí yẹn náà, ẹlẹ́ran ara bíi tiẹ̀ ni, ẹ̀jẹ̀ ló rànà nínú vein ẹ̀. Tàbí ojú ọkùnrin náà, the same thing. O kàn wò pé, ah, ẹni yìí ó ń lọ síwájú jù. Ìwọ kọ́ lọ́lọ́run. Ìwọ lè ti ara ẹ̀ dìde, o kàn mọ̀ ni. O lè wò ó kó jẹ́ àríkọ́ṣe rere fún ẹ bí ọkàn ẹ bá ṣe darí ẹ ni. Ṣó wá rí nígbà mìíràn, ọkàn ènìyàn ó máa ń mọ̀ọ́mọ̀ darí àwọn ẹlòmíì láti ṣì wọ́n lọ́nà ni, kì í ṣe fún ìṣe rere. Á jẹ́ kó máa hate ẹni tó rí tó ń ṣe rere yẹn. Ó ti mọ̀ yí pé nígbà tóun bá keep mind ẹ busy in a negative way, ìwọ ogun ò ní lè ronú àti sọ pé òkè ó fẹ́ emulate ẹ̀. Ṣó ti rí báyẹn? Nígbà mìíràn, bí àwọn ẹ̀dá ṣe máa ń hùwà, ó lè máa affect ìlọsíwájú. Ìwọ jẹ́ kí ọkàn ẹ mọ́, fi ọkàn ẹ balẹ̀, kò dẹ̀ máa ní ẹ̀mí ìdáríjì. Gẹ́gẹ́ bí ohun tá treat ní Queen Esther láàárọ̀ yìí. Ẹ̀mí ìdáríjì ò ní kó yọ̀dẹ̀ o. Ẹ̀mí ìdáríjì ò ní kó lọ gbéra ẹ lé onítọ̀hún lọ́wọ́ again. Kó wá tó wá ní opportunity àti ṣe ẹ́ báṣabàṣa o. Má get me wrong. Wisdom la nílò láàárín yẹn. Wàá apply wisdom. Wàá move on. Ẹ̀wọ̀n ẹlòmíì wà. Ìrìn àjò ayé ìwà tiẹ̀ kò la wípé bóyá oore kan wà tẹ́jọ fẹ́ ṣe fúnra yín, àbí tó fẹ́ rí lára ẹ̀, àbí tí wọ́n fẹ́ rí lára ẹ̀. Ju pé bẹ́ẹ̀ tí mọ́ra yín yẹn, olúkálukú wà lórí ọwọ́ ẹ̀. Ìrìn àjò míì wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ń tọpinpin àti wá ohun tó jẹ́ pé Ọlọ́run ò fi sí ẹni yẹn lọ́wọ́, ó lè wá padà di ogun. Ìwọ ni kó mọ ohun tó ń ṣe. Ìwọ fúnra ẹ ni kó mọ ohun tó ń ṣe, kó dẹ̀ ní Ọlọ́run. Ó mọ̀ wípé tó bá ní Ọlọ́run, èyí tí wọ́n ń rò yẹn, Ọlọ́run ló máa bẹ́ẹ̀ tó pọ̀, tó dẹ̀ máa dodindi, tó dẹ̀ máa ṣe kíni, tó máa order path ẹ̀ lọ sí divine direction, tó máa wá bọ́ sí divine connection. Nígbà míì àwọn ẹ̀dá máa ń get it wrong. Ọlọ́run ló lo ohun gbogbo nínú ohun gbogbo. Òun ló lè bá ẹ̀dá ṣe. Má bínú ọmọlàkejì, ìwọ move on. Bàbá rẹ ni tó tiẹ̀ ṣe dáadáa fún gan tó fi ibi san fún ẹ, kí ló kàn wọ́ pẹ̀lú ìyànwó àtọlọ́run lẹ́lẹ́jọ́? Ìwọ move on. Wàá kàn rí wípé tó bá jẹ́ ẹni tó jẹ́ pé o máa ń tètè move on, o máa ń ṣe kíni, o máa ń gbé gbogbo ọ̀rọ̀ ẹ àti tẹ́nìyàn ṣe dáadáa àti tán tó tún ṣe dáadáa, ó ti fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, o move on. Wàá rí bí Ọlọ́run ṣe máa máa take care. Ìwọ náà máa rí ìyàtọ̀. Àwọn táwọn rò pé àwọn ń ṣe ibi sí ẹ yẹn, ìwọ máa wọlé ayé wọn, kó máa wò tiẹ̀, nítorí pé Ọlọ́run ò sí lẹ́yìn ìkà. Má fi oró san oró. Ìwọ concentrate sí journey life ẹ, kó o máa wá sọ fún Ọlọ́run pé kó máa rántí, kó má fi ẹ́ sílẹ̀. Ìwọ àti Ọlọ́run lẹ́ni relationship, kì í ṣe ìwọ àti wọn. Nítorí náà, ẹ jẹ́ kí àwọn ẹ̀dá, ẹ jẹ́ ká máa fi Ọlọ́run ṣe number one ní gbogbo ohunkóhun àbí ìṣòro tá a bá ń là kọjá. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí mi, mo kí dédé lé pátápátá. Akí gbogbo lé pátápátá o. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Gbogbo yín pátápátá la kí. Àwa olólòdì, èmi ọmọ ní tiyín ní tòótọ́, ọmọ Ìjẹ̀bú, ọmọ wéríwérí, ọmọ àfìdíbọ̀tẹ̀ mọ́lẹ̀, triple silencer aunty. Mo wá ń kí yín o pé tí n bá tún máa padà wá, Ayọ̀ àtàlàfíà la máa fi pàdé. A máa ju gbogbo wa ṣe, ànífẹ́nikẹ́ni ṣàwátì. Láyọ̀ àtàlàfíà la máa tún fi pàdé. Ẹ ṣé púpọ̀. Ire o, ó dìgbà.